Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi káàkiri gbogbo àgbáláyé, gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀dẹ̀jọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀yin ẹ̀yẹ bá mi máa share fídíò yìí o. Mo wá bẹ̀bẹ̀ ni, mi ò ṣakọ, mi ò fakọ sí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ ṣàánú mi. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Ẹ jẹ́ kí n gbé kámẹ́rà mi sókè dáadáa kẹrin. Èmi náà ní Lady K Ìfẹ́ Olúwaṣọ yín ni o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ patronize mi, ẹ bá mi rajà, ẹ bá mi ra nǹkan tí mò ń ta. Ẹ ṣàánú mi. Ẹ má gbàgbé pọ́mọ 10 ló wà lọ́wọ́ mi, wọn ò dẹ̀ ní bàbá. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ọmọ àtọmọ 10 àṣà jẹun. Ẹ jọ̀ọ́, ọ̀nà tí mo mọ̀ náà ni mò ń tọ̀ yìí. Ẹ ṣàánú mi torí tọ́ lọ́rọ̀. Ẹ̀yin yẹ́yìn bàbá mi, ẹ wá jọ, gbogbo ẹ̀yin tẹ̀ wo fídíò, ẹ máa bá mi ṣí ẹ. Mo wá bẹ̀bẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, ẹ lórí referral code mi kẹ́ fi ṣẹ́ owó sí Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ jọ̀ọ́, referral code mi àti app tẹ́ máa lò, òun lẹ́ ń wò lójú fídíò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ṣẹ́rí lẹ́nìí, December 14, December 14, 2023, 1 Canadian dollar is ₦900. 1 US dollar is ₦1,223. ₦1,223. Ṣẹ́rí tó bá tún máa di on the 15 ọ̀la, á tún ti high sí. Ẹ lo app mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣàánú èmi ọmọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ wo ti Jésù mọ́ mi lára, ẹ wo ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ wo mọ́ mi lára, ẹ wo ti Jésù mọ́ mi lára, ẹ wo ti Allah mọ́ mi lára. Ẹ ṣàánú mi o, mo bẹ̀ yín ni o. Ebi ò ní pa yín o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ ọmọ. Ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́wó sí Nàìjíríà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní ṣàgbé jẹun. Ẹ lo referral code mi. Ẹ̀yin ìyá mi, mo dẹ̀ ń bẹ̀ yín o. Lady K dẹ̀ ń bẹ̀ yín o. Lady K dẹ̀ ń bẹ̀ yín o. Mi ò fakọ́ sí, mi ì fakọ́ sí, mo kàn ránjú ni o, mo kàn ránjú ni. Ẹ ṣàánú mi o. Ẹ patronize mi. Ẹ lọ download Lemfi app. Ẹ̀yin tí ẹ bá get ẹ, òun lọ ẹ wo orúkọ ẹ lójú fídíò, Lemfi app. Kẹ wá lo referral code mi. Referral code mi òun ni OLUW àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ ń wò yìí. Ẹ lo referral code mi kẹ wá fi send owó. Ṣẹ́rẹ́ ẹ̀yin tẹ́ wà ní Canada, tẹ́ bá kọ́kọ́ send $250, ẹ máa gba $30 lọ́fẹ̀ẹ́. Ṣẹ́rẹ́ ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, tí ẹ bá ti send US$150, ẹ máa gba $30 lọ́fẹ̀ẹ́ fún first transaction yín. Exchange rate wọ́n dẹ̀ high gan. Every blessed day òun lẹ exchange rate wọn ló ń lọ sókè sí. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Iṣẹ́ tí mo ṣì ń ṣe é sìn nìyẹn, mi ò tí ì ní gbà ṣẹ́. Ọmọ 10 tọ̀ntọ̀n, àwọn ọmọ donut tí mo kó wá sí ìlú Canada, ebi ò ní pa yín, kò ní pa àwọn ọmọ yín o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú baby yín o. Ẹ ṣàánú ọmọ yín ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ yìí o. Ẹ ṣàánú ọmọ yín ẹlẹ́kẹ̀ èbú yìí o. Èmi Lady K náà ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣàánú mi. Ẹ lo referral code mi kẹ́ fi send owó sí Nàìjíríà. Mo dẹ̀ assure yín pé ẹ ní ever ever regret. Ẹ̀yin tẹ́dẹ̀ ti lò ó, ẹ wo iwájúwájú lẹ máa máa lọ. Ẹ ní mọ̀ ṣe, ẹ ní mọ̀ yẹ, ní mọ̀ bànújẹ́, ẹ ní sìnkú ọmọ, ẹ ní dológo àná. Àwọn ọmọ yóò ní tọrọ jẹ, yín náà ní tọrọ jẹ. Ẹ̀yin tẹ́dẹ̀ tuntun ti lò tẹ́ ẹ̀ tí complete transaction yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi lò ó kẹ́ complete transaction yín. Tẹ́ bá ṣe lò báyìí, má ti mọ̀ lọ́dọ̀ mi pé ẹ ti lò ó. Ẹ jọ, ṣe first transaction yẹn má miss ẹ o, kẹ́ lè gba $30. Yìí náà mọ̀ pé $30 is a lot of money nísìn, nígbà tí US$1 tó jẹ́ ₦1,223, not 1,001 o, ₦1,223. Ẹ wá wo iye tí Canadian dollar jẹ́. Canadian dollar jẹ́ 950 kọ́bọ̀. Ẹ ṣàánú mi. Ẹ ẹ̀yin náà wá dúró owó yẹn is a lot of money, and exchange rate àwọn Lemfi app òun ló high jù, òun ló high jù. Ẹjọ́, ẹ lórí referral code mi, bí ò ní pa yín, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní mọ̀ṣẹ́, ẹ̀ ní mọ̀yà. Ẹ ṣàánú mi, mi ò tí ì ṣiṣẹ́ ẹ, ebi ò máa gbọ́dọ̀ pa mí. Ẹ wò, ẹ̀kẹ́ mi ti gbẹ, ẹ̀kẹ́ mi ti papọ̀, kò sí gbogbo, inú mi ti gbẹ, inú mi ti gbẹ, inú mi ti gbẹ, ẹnu mi ti gbẹ. Ẹ ṣàánú mi.
Ẹ lo referral code mi kẹ́ fi send owó sí Nàìjíríà. Ojú òní tì yín, mi ò ní wá yín tí gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy mi, òkè lókè lẹ́ máa máa lọ. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní wálẹ̀. Gbogbo ẹ̀yin afẹ́nifẹ́re mi, ire àti àánú Ọlọ́run á máa wá gbogbo yín kàn. Gbogbo ẹ̀yin ẹlẹ́yin ijó àánú, gbogbo ẹ̀yin ìyá Lady K, bàbá Lady K, ikú ò ní gbọmọ lọ́wọ́ yín o, àìsàn ò ní ṣe àwọn ọmọ yín. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá wá ṣe ń wo fídíò, mo fi yọ́nú Olódùmarè bẹ̀yìn, ẹ máa bá mi share ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ wo ibi ìlú òyìnbó ò dáa. Ọlọ́run, ebi ìlú òyìnbó ò dáa. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan wọn bó mo ti fẹ́ rówó. Ẹ ṣàánú mi o. Ẹ lo referral code mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Gbogbo ẹ̀yin bàbá, màmá, tẹ bá ti wo fídíò, ẹ máa bá mi share. Ẹ̀yin náà, ẹ tún bá mi sọ fún àwọn èèyàn yín tó wà l'Amẹ́ríkà, ní Canada, wípé kí wọ́n lo referral code Lady K, kí wọ́n fi ṣẹ́ owó sílé. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi polongo iṣẹ́ ìyanu Ọlọ́run nínú ayé mi. Iṣẹ́ ìyanu Ọlọ́run á máa fọhùn nínú ayé tí yín náà, ògo yá máa búyọ. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá wá ní one or two things tẹ́ fẹ́ bi mí léèrè nípa app yẹn, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ lo app yẹn náà àti referral code mi, òun lẹ̀ ń wò níwájú screen yìí. Ení December 14, 2023, òun ni 1 Canadian dollar 950 kọ́bọ̀. 1 US dollar, oh sorry, ₦950. Ẹ wo àwọn ọmọ yìí fẹ́ máa confuse mi bíbá, ẹ má bínú jàre. Ṣẹ́rí, 1 Canadian dollar is ₦900, ₦900, ₦900 ní 1 Canadian dollar. Ẹ má bínú, àwọn ọmọ yẹn, ẹ̀yin náà wò wọ́n, àwọn ọmọ dọ́sìnì kò easy gan. Ẹ bá ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń confuse mi, ló ń wojú mi, ló ń rọjú mọ́ mi. Ẹ jọ̀ọ́, ebi ò ní pa yẹn, má yẹ kébi pa àwọn ọmọ yìí o. Ẹ má yẹ kébi pa àwọn ọmọ tí mo kó wà lóye, ẹ ṣàánú mi o, torí Ọlọ́run. So ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, so ká tiẹ̀ serious, 1 Canadian dollar is ₦900. Ó dẹ̀ lè change kékeré lórí. 1 US dollar is ₦1,223. So tẹ́ bá wá lọ wò ó, tẹ́ bá lọ wo exchange rate yẹn sí tàwọn app mi, ẹ rí i pé exchange rate ti Lemfi app is one of the best app. Ó dẹ̀ wà secure, kì í ṣe app tó máa ti jà yín lólè, kì í ṣe app tó wo yín àti máa sọnù. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀ ní ṣòfò ọmọ, ikú ò ní pa àwọn ọmọ yín. Ẹ ṣàánú mi, ẹ bá mi lo app mi. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹni tẹ́ bá fẹ́ lo cream tó dá, ẹ wọlé díkẹ́ yín bó ṣe ń lu glow glow glow. Kí làṣírí ẹwà mi? Danari Skin Care ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ Danari, ẹni pimples, ẹni dark knuckle, ẹni face burn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ìlú UK ni wọ́n wà.